ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láéláé, ọba tó dálé ayé, tó fètò sí gbogbo nǹkan kọ̀ọ̀kan láyé, ọba tó wá fi Al-Qur'ani ránṣẹ́ wípé kó máa jẹ́ ìtọ́nisọ́nà, kó sì máa wá jẹ́ tírà tí ó fúnni lálàyé bá ṣe ṣayé táyé ó fi yẹ wá, bá ṣe ṣayé tá fi rí ọ̀nà Ọlọ́run, bá ṣe ṣayé tí ìgbésẹ̀ wa tí ó fi bá ti Ọlọ́run ọba mu. Atọ̀rọ̀ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tí Ọlọ́run ọba tó fi ránṣẹ́ sí gbogbo àgbálá ayé, tó wá gbé Kùránì lé lọ́wọ́ wípé kó máa jẹ́ ìtọ́nisọ́nà, ìfúnni lálàyé bá ṣe ṣayé táyé ó fi yẹni. Nínú Kùránì yìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé wá fáyé, láti rálàyé nípa àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ káyé ó tó máa jáyé, láti rálàyé nípa àwọn nǹkan mèremère tó ṣẹlẹ̀ nílé ayé tí ó sì máa ṣẹlẹ̀ tálíkì ọmọ òun fi dé. Nínú Kùránì yìí náà láti rálàyé nípa tí ó ṣẹlẹ̀ nígbà àlìkìyámà àti bálìkìyámà ó ti ṣe rí. Tafsir al-Qur'ani tá a máa mú wá fún yín, òun náà la tún mú wá lónìí. Súrà tá a sì ń tún lọ náà, òun náà là ń bẹ lérí rẹ̀ náà ní Suratul Baqara. Ibi tá a ti dúró nígbà tá a ti dúró nígbà ní lọ́hùn náà ní 197, 97, 187. Lónìí, àwa àti yín ni lérí àyà kan ṣoṣo náà ni, kò ní í pé méjì.
Lọ́lá báyà yìí ṣe tó, lọ́lá báyà yìí ṣe gbọ̀ngbọ̀n, àti àwọn àlàyé táyà yìí fẹ́ fún wa. Àyà kan náà ni àyà 198, 98, èyí tá à ń pè ní 188. Ọlọ́run bá ń sọ fún wa nínú àyà yìí pé wala ta'kulu amwalakum bainakum. Ní àwọn múmìnì ni Ọlọ́run bá ń bá wí. Àmọ́ Ọlọ́run ọba kò fi ayyuhal ladhina amanu síbẹ̀rẹ̀. Lọ́lá wípé àyà tá lò tá sọ̀rọ̀ tán nípa rẹ̀ nípa àwẹ̀, àwọn múmìnì ló dojú ọ̀rọ̀ kọ níbẹ̀, ló fi wá ń rí wípé ẹ̀mí wa ó ti so mọ́ ọ̀rọ̀ yìí nípa àwẹ̀, nípa pàtàkì àwẹ̀, nípa àlàyé ọ̀rọ̀ tá a fi gbàwẹ̀ fínífíní. Ó sì sọ fún wa níparí àyà ní wípé kadhalika yubayyinu Allahu ayatihi linnasi la'allahum yattaqun. Bóun Ọlọ́wọ́n ọba bóun ṣe máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ tòun, àwọn àmì tòun, àwọn àyà tòun ní fáwọn ènìyàn kí wọ́n bá lè máa bẹnu àwọn ẹni tí ń bẹ̀rù Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin tí bẹ̀rù Ọlọ́run ọba ti ń bẹ pẹ̀lú yín, tẹ́ ẹ ti kó sáàrin àwọn ẹni tí ń sá fún Ọlọ́run, láwọn ẹni tí ń bẹ̀rù ìyà Ọlọ́run tí wọ́n sì ń tọrọ oríire Ọlọ́run, Ọlọ́run bá wá ń pè yín, Ọlọ́run bá wá ń dojú ọ̀rọ̀ kọ yín wípé nígbà ẹ bá gbàwẹ̀ bó ti ṣe yẹ ẹ gbà, bó ti ṣe yẹ kẹ́ ẹ gbà, ẹ wá tún gbọ́ òfin tá a fẹ́ gbé kalẹ̀ fún yín. Òfin nípa pé bóun lẹ́ ṣe lówó yín tẹ́ fi rí lò. Ọ̀tọ̀ ni ká wá owó, ọ̀tọ̀ ni ká ná owó. Ọ̀nà wo lẹ́wàá gbà fi lówó yín àbí tẹ́ fi wá owó tí ẹ ní ṣe jìbìtì mbẹ̀, tí ẹ ní ṣe jàǹbá mbẹ̀? Ìkìlọ̀ tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ nínú ayé yìí nù ni, ní kìlọ̀ tó gbọ̀ngbọ̀n. Nítorí àyà tí ń bẹ níwájú wa yìí, òun ló kó gbogbo ohun tí ń jẹ́ jìbìtì lọ́jọ́ láyé, òun ní kó gbogbo ohun tí ń jẹ́ ẹ̀rú ìjẹ owó olówó gbọ̀nà tí ò tọ́. Àyà yìí ló kó jọ. Àyà kan ṣoṣo ni, àmọ́ kò sí wá bàjẹ́ tó jẹ mọ́wó táyà yìí ó ṣàlàyé rẹ̀. Ẹ wá wo ibi tí Ọlọ́run bá ti gbọ́rọ̀. Ọlọ́run bá ní wala ta'kulu, ẹ̀yin mùmínì, ẹ̀yin tí ẹ gbà fọ́lọ́run ọba, tí ẹ mọ̀ Ọlọ́run ọba lọ́ba aṣọ, ẹ wá gbàlàyé ọ̀rọ̀ mi fún yín o. Ọlọ́run ọba ní la ta'kulu amwalakum, owó yín ẹ má ṣe jẹ́ǹjẹkújẹ bilibatili. Alibatilu ní ń tá a ṣe tó bàjẹ́, ní ń tá a ṣe tó dàrú mọ́ wa lọ́wọ́, ní ń tá a ṣe táǹfààní rẹ̀ ò jáde, òun ní bátúlù. A bá ní nǹkan bàtọ́là, ó bàjẹ́ nu, nǹkan bàtọ́là, apàdánù rẹ̀ ní nǹkan bàtọ́là, ó lọ lásán nu. Tá a bá wá pè nǹkan kan ní bátúlù, ń já sí pé ń táǹfààní rẹ̀ ò ní jáde, ìnira ni ó padà kó bá wa. Ń tá a gbé kalẹ̀ lérí irọ́, lérí òfò, lérí àánú, òun là ń pè ní bátìlù. Ọlọ́wọ́n ọba wa ní ẹ̀yin mùmínì, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní gbogbo yín láì dẹ́nìkan sí. Látàkùlù amwalakum, owó yín, èyí àti rí tó sowó yín, léyìí tó sì já sí wípé èmi Àti rẹ lọ́lọ́run bá fẹ́ bá sọ̀rọ̀, àmọ́ wá dojú ọ̀rọ̀ kọ àwa múmi tààrà lérí wípé mo bá yín sọ̀rọ̀ lápapọ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé ìkan ṣoṣo ni yín. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ náà ọ̀rọ̀ rẹ̀, mathalul mu'min fi tawadihim wa tarahumihim kamathalil jasadil wahid. Àwọn múmìnì nínú ìfẹ́ tí wọ́n ní síra wọn, nínú àánú tí wọ́n láti máa ṣe fúnra wọn, bí abara kan ṣoṣo ni wọ́n jẹ́. Ń já sí wípé Ọlọ́run ọba fẹ́ pè wá sákìsí látara ọ̀rọ̀ yìí lérí wípé owó tèmi tí mo ní, bí mo ṣe fẹ́ bójútó, bí mo ṣe fẹ́ súnré kẹ́nìkan mọ́ jẹ mọ́ jíjẹ lọ́wọ́ mi, kẹ́nìkan mọ́ gbà lọ́wọ́ mi pẹ̀lú ẹ̀rú, bẹ́ẹ̀ náà ni mo ń láti wo owó ọmọlàkejì náà, bẹ́ẹ̀ náà ni mo ń láti ṣe pẹ̀lú owó tiẹ̀ náà. Ń gbọ́dọ̀ gbẹ nìkan láàyè láti já sí wípé kó wá ṣe ẹ̀rú ńbẹ̀ tàbí kó wá ṣe jìbìtì ńbẹ̀. Èmi ò gbọ́dọ̀ ṣe jìbìtì lérí owó tiẹ̀ nítorí pé owó rẹ̀ owó mi nì. Bẹ́ẹ̀ ni n sì gbọ́dọ̀ rẹ́ nìkan kó máa ṣe jìbìtì lára owó ẹ̀ kí n wá dákẹ́, kí n máa dáhùn sí i nítorí pé owó rẹ̀ owó mi nì. Àkíyèsí pàtàkì tọ́lọ́run bá ń fẹ́ pè wá sínú ní wípé la ta'kulu amwalakum, ẹ mọ̀ wípé gbogbo owó tí ń bẹ lérí ilẹ̀ yìí owó yín ni lápapọ̀, nítorí ìpìlẹ̀ owó ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Gbogbo nǹkan tó wù kó lè ní lówó láyé ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti kó. Ọlọ́run gbàgbé tọ́jú sọ́wọ́ rẹ ni, ó sì fẹ́ wo bó ló ṣe fẹ́ ṣe ni Ọlọ́run ọba fi lè láṣẹ àti lè gbófin kalẹ̀ lérí nǹkan rẹ̀ tó gbélé ọ lọ́wọ́. Ọlọ́run ọba ní wa atu mimma lillahi alladhi atakum. Owó Ọlọ́run ọba tó bùn yín, tó kó lé yín lọ́wọ́, tó ní kó máa jẹ́ tiyín, àtúhùn ẹ̀bùn ẹ̀ṣẹ̀ bùn fún wọn nínú rẹ̀, ẹ fún àwọn tó lẹ́tọ̀ọ́ sí nínú wọn. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ǹjẹ́ ń ta gbọ́yé mbẹ̀ ní pé máa lè là Ọlọ́run ọba ló lówó. Bó bá rò pé iṣẹ́ rẹ ló jẹ́ olówó, ó ṣòfò, owó rẹ̀ sì tán látijọ́ náà nù ni. Bówó bá dọ́wọ́ rẹ, máa dówó padà sọ́dọ̀ ẹni tó ní, ẹni tó ṣe nígbà pamọ́ lérí ọwọ́ rẹ̀. Ọlọ́run ọba tó ṣòwò nígbà pamọ́ lérí ọwọ́ gbogbo wa nílé ayé, òun ní ń bá wa sọ̀rọ̀ yìí wípé owó tí mo kó lé yín lọ́wọ́, tí mo sì ní kówó yìí kó máa jẹ́ ti gbogbo yín, kó wá kó tọ́jú tiẹ̀, kó sì tójú tọmọ làkejì rẹ̀. Nípa báyìí, wàlá takulu amwalakum bainakum bil batili, nítorí pé ẹ fẹ́ ṣẹ̀rú, bílí bàtìlì bá usàbàbíyà, nítorí wípé o fẹ́ ṣẹ̀rú, nítorí pé o fẹ́ jẹ jìbìtì, nítorí pé o fẹ́ ṣe jìbìtì, nípé o fẹ́ jẹ owó ńjẹkújẹ, o fẹ́ jọ̀wọ́ ọmọ làkejì rẹ níjẹ tùbùlú. Ọlọ́run bá pè ọ́ sákìyèsí. Ọlọ́run bá ní ẹ má ṣe jẹ owó yín láàrin ara yín. Tó o bá ti gbọ́ túmọ̀ yíyé wípé owó yín ni, wàá mọ̀ wípé owó ẹ̀gbọ́n rẹ owó tiẹ̀ ni, owó àbúrò rẹ owó tiẹ̀ ni, owó yín owó gbogbo yín ni. Èyí tóun kó dání tí ń sọ pé tòun ni, rárá, ẹjọ́ ní ni. Nítorí ní gbogbo owó ẹnì kọ̀ọ̀kan lẹ́tọ́ kó wá ń bẹ nínú ẹ̀. Àfáà kan ṣàlàyé níjọ́ òní, ó ní wa àtúrì ẹtẹ́ máa haqqahu, ọmọ òrukàn àtàwọn aláìní àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ wọn bá kà, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn nínú owó yín. Jásí pé owó yín tẹ́ ní wọ́n lẹ́tọ̀ọ́ ńbẹ̀, ẹjọ́ níní. Tí mẹ̀kúnnù bá wá ń sọ pé owó lágbájá, owó olówó, owó ẹnìkan kìí ṣe tòun, tí wàá ń fi lọ ṣe jàǹbá ńbẹ̀, owó ara rẹ̀ ló ń ṣe jàǹbá ńbẹ̀, ẹ̀tọ́ rẹ̀ ló ń gbé dànù ni.
Ǹjẹ́ àkíyèsí ni Kùránì ń pè wá sí ní ká mọ̀ wípé owó tá a bá ti rí níbikíbi tó o bá rí, kó mọ̀ pé tìẹ náà ni. Àbójútó tó o fẹ́ ṣe fún owó ara rẹ náà ni o ṣe lára owó nì. Ọlọ́run ọba wa tún sọ nínú ọ̀rọ̀ yìí, ó ní wala takulu amwalakum bainakum bainakum. Ń já sí wípé owó kèé gbójú kan, yóò máa lọ̀tún, yóò máa lòsì ní, yóò máa wá sọ́dọ̀ tiẹ̀, yóò máa wá sọ́dọ̀ tèmi, owó tiẹ̀ yóò wá dọ̀ tèmi, tèmi náà yóò wá dọ̀ tiẹ̀, gbogbo wa á mọ̀ jọ wá lówó kan náà tọ́lọ́ wọn bá gbé kalẹ̀ sí rí lẹ̀. Nínú èdè Lárúbáwá, ó ní wàlá takulu amwalakum, jámù ń bẹ nínú takulu, jámù tí ń bẹ ń bẹ, jámù sì tún ń bẹ nínú amwalukum, amwalakum tí ń bẹ ń bẹ, jámù náà tún ń bẹ ń bẹ, jámù kum àti wáwò tí ń bẹ ń bí, ṣé nǹkan kan náà ní méjèèjì? Ibi tálà yọ ọ̀rọ̀ ti wà nù ní. Nípa pé kó o sọ wípé rọ́kìbù dàwábà hum, wọ́n gun nǹkan gun wọn. A lè mú lérí ìtumọ̀ wípé kó wá gun nǹkan gun tiẹ̀, ó lọ bẹ́ẹ̀. A sì tún lè ní wọ́n gun nǹkan gun àwọn ẹlòmíì, ó tún lè lọ bẹ́ẹ̀. Àmọ́ nínú àyà tí ń bẹ níwájú wa yìí, jámù méjì ló pàdé, méjèèjì ò sì tún ó tún lè jẹ́ kan náà, ó sì tún lè yàtọ̀. Nítorí pé wala takulu amwalakum, gẹ́gẹ́ bá ṣe máa fún yín lálàyé nínú àyà yìí, ó lè fún wa ní ìtumọ̀ wípé ẹ má jẹ owó ara yín ní jẹkújẹ, ẹ̀ń tá a kó lé yín lọ́wọ́, ẹ má jẹ́ níjẹ́ wípé owó mi ni bó ṣe wù mí ní màá náà. À rárá o, ló wà máa wá lọ́nà ní iná tùbùlù, ló máa wá lọ́nà ní iná àìbìkítà, àìkàkún, àìkànkẹ́kún, ó máa wá lọ nánàkúnà, ló máa wá lọ ná sínú haramu, ló máa lọ ná sínú ọtí, ló máa lọ ná sínú jìbìtì, ló máa lọ ná sínú nǹkan bàjẹ́, ló máa lọ ná sínú ṣìnà, lọ́nà sínú gbogbo ohun tí Ọlọ́run bá ṣe léèwọ̀. Ọlọ́run bọ̀ wí. Nígbà tí owó ní bá já sí wípé òun ná fún rí ara rẹ̀, wá wò ti táàkùlù àti kún tinú jámù méjèèjì ló jọ pàdé pọ̀ níbẹ̀. Ǹjẹ́ ń tá a gbélé yín lọ́wọ́, tá a gbélé kó wá lọ́wọ́ lówó, òfin Ọlọ́wọ́n bá dé lérí ẹ̀, nítorí pé Ọlọ́wọ́n bá ló lówó, òun náà ló wá gbófin kalẹ̀ nípa owó tó kólé ọ lọ́wọ́. Ó ní owó tí mo kólé ọ lọ́wọ́ tó ní mo ní kó máa jẹ́ tiẹ̀, mọ́ torí wípé ó ti di tiẹ̀ kó máa wá lọ ṣèbàjẹ́ látara owó yìí, kó máa wá lọ ná ní iná àdánù, iná tí ò ní máǹfààní kan wá fún ọ lérí rẹ̀ níwájú Ọlọ́run. Àkọ́kọ́ nu nínú wípé la takulu amwalakum bainakum bil batili, àkọ́kọ́ lè yí oúnjẹ. Wáwò yìí kan náà jámù, ẹ má ṣe ná owó ní ìnákùnà. Kúmúnì tí ń jẹ́ owó yín yóò tún wá mú ìtumọ̀ àwọn ẹni rẹ̀, àwọn ẹni tiẹ̀ lálàyé fi wá dé ní ń já sí wípé ẹ má ṣe jẹ owó àwọn ẹni yín níjẹkújẹ. Ọ̀nà wo la fi ń sọ jẹkújẹ ní? Àkọ́kọ́ mbẹ̀, àwọn táwa náà ti mọ̀ wípé bó o bá jẹ́wọ́ gbọ̀nà ẹ̀yìn, oúnjẹ níjẹ́ àpà, ìjẹ́ ìjẹkújẹ ni, ìjẹ́ olè àkọ́kọ́ mbẹ̀ nù ni. Ẹ má jalè ara yín kó wá máa lọ sunre pé bó o ló ṣe jí lówó, bó o ló ṣe ṣe jìbìtì rẹ̀, bó o ló ṣe palẹ̀ owó rẹ̀ mọ́ngbà kò bá sí mẹ́ ìkànnù. Àbí bẹ́ẹ̀ kọ́, La ta'kulu amwalakum bainakum bil batili. Ẹ má jẹ owó yín ra yín níjẹkújẹ nípa pé ìwọ lọ̀gá lónìí, ó wà ní mo gbẹ́sẹ̀ lé gbogbo ohun tó ní, kò sí ní tó tún lè fọwọ́ kan mẹ́ láti ìsín lọ ó di tèmi tí ó sì lè dáhùn. Ah, lọmọdé àmọ́ lọmọdé ara dánwò ìkànnù. La ta'kulu amwalakum bainakum bil batili. Owó tí wọ́n gbé pamọ́ sọ́dọ̀ rẹ wípé lágbájá àmánà ni bá ń wò, àbí bẹ́ẹ̀ kọ́, ìgbà pamọ́ ni bá ń wò. Yàtọ̀ ń bẹ láàrin àmánà àti ìgbà pamọ́. Bó fẹ́ bàbá ń tú méjèèjì sára wọn, tó o bá sọ fẹ́ni tó o gbówó lé lọ́wọ́ pé àmánà rẹ, ǹjẹ́ o bá dé, bó bá jẹ́ pé o fìwé kan fi wé, ó gbọ́dọ̀ dé kó wá báwé náà lára owó nì. Tó bá kọ nọ́mbà àwọn owó nì kalẹ̀, nọ́mbà tó kọ sára owó nì, ó gbọ́dọ̀ dé kó wá bá bẹ́ẹ̀. Níta pẹ̀lú àmánà ni. Tó o bá lè ṣe jàǹbá àmánà, o jẹ owó nì níjẹ ẹ̀rú nù, níjẹ jàǹbá, o ṣe jàǹbá owó tí wọ́n kó lé ọ lọ́wọ́ nù. Àbí bẹ́ẹ̀ kọ́, wàdíà ni gbangba pamọ́ gbàǹtọ́jú ẹ̀. Tó bá dé, tó bá sọ fún ọ wípé owó tí mo gbé fún ọ yìí o, wàdíà ni o, kì í ṣàmánà, tọ́ ń já sí wípé o ti lè lò ń bẹ̀ kó njọ́ tó bá dé, gbogbo àpò ni kó rógún àpò ẹ̀ níbẹ̀ yẹn. Àtọ̀ dandan wípé kó wá ka nọ́mbà fún ọ, kó wá sọ pé ìwé tóun ti ń bẹ lára rẹ̀ rẹ̀, èyí ń kì í ṣe mọ́jẹ̀mú tó pé wàdíà ni, kì í ṣe àmánà. Kó o wá ṣe jàǹbá owó ni, gbogbo ohun tó bá jẹ́ mbẹ̀ léyìí tí ìṣẹ̀tọ́ rẹ tí wọ́n ní o bá ń kó dání, níjọ́ tí wọ́n bá dé tán bá ti ró wọn gbà, ó ti jẹ owó wọn níjẹkújẹ nù. Wala takulu amwalakum bainakum bil batil. Wọ́n bàbá onírìbá, ajẹ́rìbá, tó jẹ́ sí wípé wọ́n bá yàkùn mìíràn lọ́wọ́ rẹ̀, wọ́n bá yàgọ́rùn kan lọ́wọ́ rẹ̀, ó nà ọgọ́rùn kan àtàkùn mìíràn ni wọ́n fi san. Bolo ti rákùn mẹ́wàá ni? Iṣẹ́ kí ló ṣe tó fẹ́ fi gbàkùn mẹ́wàá? Iṣẹ́ pé ó yá lówó ni. Bó la ti ń fowó fi gbowó? Ọlọ́run ti kọ yìí nínú Ìsìlámù tiwa wípé àyè fowó gbowó, iṣẹ́ la fi ń gbowó, à ń gbé ọjà kalẹ̀ la fi ń gbowó ni. Àmọ́ kó wá di ní tá a fi ń ṣèpàrọ̀ pàṣípàrọ̀ owó, kò sínú Ìsìlámù wa. Ǹjẹ́ gbogbo owó tó o bá tara rìbá gbà ní ń bẹnu kí ni? Owó òfò, owó àdánù ni. La ta'kulu amwalakum bainakum bil batil. Ẹ má jẹ owó ara yín gbọ̀nà rìbá. Wà fún tẹ́tẹ́ náà, wọ́n bàbá ń tẹ́tẹ́, wọ́n ń ta, wọ́n ń ta, wọ́n ní bàbá àjẹ̀bú wọ́n ń ta, ó bá wọn ta àti bàbá àjẹ̀bú náà, wọ́n wá ń bá wọn ta lòtẹ́rì, ó bá wọn ń tẹ oríṣiríṣi, ó bá wọn ń ta kòlòkòlò tó mọ̀ gbé, tó mọ̀ jù sínú ẹ̀, ó mọ̀ retí wípé kóun ti bẹ̀rẹ̀ 100,000, kóun ti bẹ̀rẹ̀ 100 àpò, kóun ti bẹ̀rẹ̀ yìí ló mọ̀ asúnrí ẹ̀ bó ló ti kú. Ó wàá jẹ lónìí, ò wá ní jẹ lọ́la. Gbogbo owó tó bá gbọ̀nà tẹ́tẹ́ kó jọ, bèlè bátìlì ni, owó tó kó gbọ̀nà ẹ̀rú ni, gbọ̀nà jìbìtì ni. Àbí wọn náà onígbà ojú ẹ̀ tó yá sí wípé àfi wọn lẹ́ẹ̀kan kó kalẹ̀, mo máa gbárí tí màá lò ń bẹ̀ nísìnyí, tí gbogbo owó tí wọ́n kó kalẹ̀ ni wọ́n á pàdánù ẹ̀, tó já sí pé àpótí ẹni ò lọ. Gbogbo ọ̀nà jìbìtì tó o bá ti ń gbà kó àwọn èèyàn wípé ìwọ ni haram ni, Ọlọ́run bá ní má dán wò láyé. Tọ́ ìwọ àáfàá náà tó ní anáwọn náfìlà kan tá a fẹ́ yàn fún yín, látara náfìlà yìí ẹ láti san iye báyìí, gbogbo owó tó bá gbà mẹ́wò jìbìtì ni. Náfìlà àdòwó ibo lẹ ti gbé yìí kó ṣé nu Ìsìlámù tiwa àbí Ìsìlámù ẹ̀yìn àtàwọn àṣetánì àtàwọn àlùjànnú tí wọ́n ń já sí wípé náfìlà ní iye owó kan tí wọ́n ń san fún un. Ìwọ ń lo yan náfìlà, ó wá ní òun yan náfìlà fẹ́nìkan nígbà táwọn ọ̀dẹ́ pọ̀ láàrin ìlú, àwọn tí wọ́n ti mú Ìsìlámù nígbà míì, àwọn náà ti wá gbà wípé àáfàá lòun yẹ náfìlà báwọn báyìí fún un. Ṣé Ìsìlámù tiwa náà ló di Ìsìlámù yẹ̀yẹ́ báwọn? Àmọ́ ń gbọ́ já sí pé òmùgọ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí tá a jọ ń ṣe Ìsìlámù yìí, tẹ́nìkan wá dé tí wọ́n ń parọ́ fún ọ wípé òun yan iye náfìlà báyìí fún ẹ, kó wá sanwó náfìlà. Inna lillahi wa inna ilayhi raji'un.
Gbogbo owó tẹ̀ ń gbọ̀ náà nígbà owó ẹ̀rú ni, owó jìbìtì ni, nínú pé látàkùlù amwalakum bainakum bil batil. Ẹ má ṣe jẹ owó ọmọlàkejì, owó ara yín, kẹ́ ẹ wá fi irọ́ gba ojú ẹ̀, kẹ́ fi máa wá jẹ owó kó owó àwọn ènìyàn káàkiri. Ìtọ́nà wọn bá ń sọ fún yín nù, kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó pọ̀ bẹ́ẹ̀ tìyàntìyàn tá a bá ní ká máa kà á, àní kàtàn. Àmọ́ gbogbo owó tó bá ti lè gbà léyìí tí í ṣe gbọ̀nà ẹ̀tọ́, gbọ̀nà tí Ọlọ́wọ́n bá ní ká ti bẹ̀ gba owó, gbogbo ń tá a bá ti mọ̀ wípé irọ́ lèyí tóun ti bẹ̀ẹ́ gbowó. Kọ́dà àwọn náà nínú ọjà tó ń tà, tó o fẹ́ gbọ́jà kalẹ̀ fún wọn, tó o sì ti rí wípé ọjà yìí ó láwọn láìfí kan, ó wá bo láìfí náà mọ́lẹ̀, ó fi láìfí nìfi hàn nífẹ̀ẹ́ rajà, ó sì wá tajà fún lérí owó pé kò ní láìfí. Gbogbo èrè tó bá gbà mẹ́ nínú pé kíni, nínú pé ó ń jẹ owó ọmọ àwọn ènìyàn pẹ̀lú ọ̀nà jìbìtì ni. Ọlọ́run sì ń sọ pé gbogbo ohun tó ń jẹ ni haramu ni o, yóò bowó rẹ jẹ́ ni o. Gbogbo èyí tó ti ń kójọ látijọ́ yìí yóò rún fún ọ ní, tó padà dolòṣì, tó padà padà sílé. Mélòó mélòó lọ bí wọ́n léèrè, wọ́n ti ń bẹ́ nílé tí wọ́n ríṣẹ́ kan ṣe mọ́. Á tún mọ́ padà lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó mọ́ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kó sì fún wa ní àgbọ́yé Ìsìlámù wa àti tíra Ọlọ́run ọba tí ń gbé pẹ̀lú wa lọ́n jẹ́ tó yé wa jù báyìí lọ. Ọlá àti tóbi Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ lérí àyà 198 tí Ọlọ́run bá ti ń ṣàlàyé fún wa nú Suratul Baqara 188, 188 náà ni àyà tí à ń bá a lọ. Ọlọ́run bá ní wala takulu amwalakum bainakum bil batili. Gbogbo ọ̀nà tẹ́ ẹ mọ̀ pé ó jọ́ náà ẹ̀rú, ọ̀nà jìbìtì, ọ̀nà olè, gbogbo ẹ̀ ní ẹtì náà rẹ̀, ẹ má jẹ́wọ́, ẹ má jẹ́wọ́ ara yín gbabẹ̀. Ọlọ́run bá ní látàkùlù, ó lo kájẹwó, èyí tá a sì mọ̀ wípé owó yìí ṣe ń tà ń kó jẹ sẹ́nu. Ẹ má dáwọ́ tẹ owó ara yín, ẹ má kó owó ara yín náà ní túmọ̀ rẹ̀. Àmọ́ Ọlọ́run bá wá lo tàkùlù, ó lo ákìlù, ó lo jíjẹ lérí ìtumọ̀ wípé gbogbo ohun tí ó bá ti lọ ẹnu tá a bá ti jẹ kò padà mọ́. Gbogbo ohun tó bá ti lẹnu tí èèyàn jẹ sínú kò padà mọ́, yóò dìgbẹ́, yóò sì lọ ní àdánù débẹ̀ nu àrímọ́nu. Ìdínú tọ́lọ́wọ́n bá fi wá lo ákìlù jíjẹ sí owó tó o dáwọ́ tẹ̀. Ńgbà o dáwọ́ tẹ̀, ó sọ di tirẹ̀, ó wá láǹfààní tirẹ̀ nìkan, láǹfààní ni ó máa wà fún ẹni tó lówó, kò ráǹfààní kan bẹ̀ mọ́, torí bí oúnjẹ tá a jẹ sínú ni tó yá sí pé ìgbẹ́ ni ó bá lọ. Bẹ́ẹ̀ ni ló fà ló fi já sí wípé látàkùlù lọ́wọ́ bá lò ní, kò sọ pé látàkùlù, lérí wípé àníyàn pé kẹ́ ẹ gbawó nì, kẹ́ni tó lówó mọ̀ rí mọ́ láéláé lẹ́ fi ń ṣètò ní, lẹ́ fi ń gbawó nì mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bá a ṣe ń bá a lọ ká tó sinmi díẹ̀, òun ní pé rẹ lọ́jà yẹ bàbá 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 àti màmá lọ́jà tirẹ̀ náà tó ń tajà, ó lọ ra ṣìntọ́ọ̀kì láti China léyìí tí ò da ní ti China, torí pé China náà ọjà gidi ń bẹ lọ́dọ̀ wọn. Ó wá lọ rẹ̀ yìí tí ò da ń bẹ, ńgbà ó fẹ́ wá gbé ijó, ó wá fẹ́ wá gbé ta nísìnyí, ó wá ń gbé ta ní gbé ta pé original ti China ló gbé wá. Ó wá ń ṣe jìbìtì àwọn tó ń tajà fún, ó wá ń gba owó èlé, owó iyebíye ló fi wá ń tà léyìí tó sì já sí wípé wọ́n bá délé fáwọn ìjọ́ mélòó kan, wọ́n wá rí wípé ah ah, bàbá yìí mọ̀ gbà wá o. Wọn náà rí wípé owó tó jẹ ni owó jìbìtì ni. Kọ́dà ìrẹ́ náà tó ń gbélé háyà fáwọn èèyàn, Tó o sì mọ̀ wípé bóun ṣe ṣètò léyìí ni báyìí báyìí ni báyìí ni, kò mú nǹkan tó ti bẹ́ẹ̀ ò tó ohun tó yẹ kó tó yẹ owó tó fi ń gbé kalẹ̀ fún wọn. Ó ti ń jẹ jìbìtì. Dèdè bó ṣe mọ bí n tó ilé tó gbé kalẹ̀ bó ti ṣe rí, bẹ́ẹ̀ náà ni ó gbówó rẹ̀ kalẹ̀ lérí ẹ̀. Ń já sí pé gbogbo ọ̀nà èyí tá a mọ̀ ní jàǹbá, tá à ń pè ní Faransé ní tricherie, tó bá ti fi sínú nǹkan kan, gbogbo owó tó bá gbà látara rẹ̀, mọ̀ pé owó jìbìtì ni, owó jàǹbá ni. Èyí ni Ọlọ́run bá ń pè ọ́ sákèsí ni wípé gbogbo owó tó bá ti mọ̀ wípé ah, jìbìtì ń bẹ ń bẹ, mọ́ gbà láíláí. Tó bá sì rẹ́ nìkan tí bá ń ṣe kọ́dí rẹ̀, mọ́ ṣe mọ́ ní mọ́jẹ́ ó ṣe, kó mọ̀ wípé alábòsí ni. Nítorí Ọlọ́run bá ń pè wá sákèsí nínú àyà yìí nù. Lọ́lọ́run bá fi ń sọ wípé wala takulu amwalakum bainakum, láàrin yín sí ara yín, nítorí wípé owó mọ̀ kó ń bí ó mọ̀ bó sì tó bá dọ̀dọ̀ tiẹ̀ sọmọlàkejì rẹ̀, ọmọlàkejì rẹ̀, tó bá sì dọ̀dọ̀ tiẹ̀ sọ́dọ̀ tiẹ̀ náà àbí sọmọlàkejì rẹ̀, jẹ́ yẹ pé kó jẹ́ rí òótọ́. Tó o bá lọ ṣe jìbìtì tó wọ́n fi bá fi gbà á jẹ, ha, Anábì ní o ṣàkíyèsí, ó ṣọ́rọ́, tó bá dọjọ́ àjíǹde kò sí ní tó fẹ́ fi san o. Iṣẹ́ ládàá rẹ̀, irun rẹ̀, àwẹ̀ rẹ̀ tó gbà, òun ni wọ́n fi gbowó ní padà lọ́wọ́ rẹ̀ o. Mọ́jẹ́ ó dìgbà náà o, kó ṣàkíyèsí, kó ṣọ́ra o. Ọlọ́run bá wá ń sọ fún wa wípé wala takulu amwalakum bainakum bil batili, apá àkọ́kọ́ nínú àyà nù ni. Apá kejì, Ọlọ́run bá wá ní watudilu biha ilal hukami litakulu fariqan min amwalin nasi bil ithmi wa antum ta'lamun. Ọlọ́run bá ó fẹ́ wá pè á sákìsí ńlá léyìí tó gbọ̀ngbọ̀n lásìkò wa yìí, èyí tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ kan nù. Ọlọ́run bá ní àwọn ìṣí kan wọ́n á jẹ́ tí wọn ò ní kíà lọ́la wípé wọ́n lágbára, wọ́n lọ́gbọ́n, wọ́n léte, tẹ́nìkan ò fi lè rí wọn mú nígbà wọn bá ń jẹ́. Àwọn lákọ́kọ́ dojú ọ̀rọ̀ kọ kí wọ́n ṣàkíyèsí, kí wọ́n ṣọ́ra. Tí wọ́n bá rò wípé ẹnìkan ò lè mú àwọn lónìí, Ọlọ́run bá mú wọn lọ́la. Ìyà Ọlọ́run ọba yóò sọ̀kalẹ̀ sí àwọn tí wọn. Àmọ́ àwọn ìṣì kan wọ́n ń bẹ tó jẹ́ wípé wọ́n ṣètè, wọ́n sọgbọ́n, wọ́n gbọ̀tún, wọ́n gbòsì. Àmọ́ ẹni wọ́n fẹ́ jẹ owó rẹ̀, ó lákèésí, ó lábòójútó, ó ń ṣọ́ wọn lọ́wọ́, ó ń ṣọ́ wọn lẹ́sẹ̀. Wọ́n á lè jẹ́wọ́ òní níjẹ́ pé èmi mò ń bẹ ń bí. Wọ́n á lè jẹ́wọ́ òní pẹ̀lú ète, pẹ̀lú ọgbọ́n kan. Gbogbo ọgbọ́n tí wọ́n gbé kalẹ̀ náà làṣírí ń tú. Gbogbo ibi tí wọ́n ń gbà náà ni wọ́n ń blọ́ọ̀kì wọn. Wọ́n wàá gbé ète míì kalẹ̀. Àwọn ọlọ́wọ́n bá wá fẹ́ sọ̀rọ̀ sí wípé àwọn kan wọ́n ń bẹ lọ́la wípé ẹ̀gbọ́n rẹ̀ ládájọ́, ọ̀rẹ́ rẹ̀ ládájọ́, àwọn ni wọ́n nílùú, àwọn ni wọ́n láṣẹ lọ́wọ́. Wọ́n wá lọ ṣe jìbìtì, wọ́n wá lọ gbájú ẹ̀, wọ́n wá gbá yín tán. Nígbà wọ́n bá wá gbá yín tẹ́ bá wá ní ẹ ṣe ṣe báyìí fún mi, ẹ pé kí ni wọ́n wá ṣe? Ọlọ́run ọba ní tudilu biha ilal hukami. Wọ́n wá gbọ́rọ̀ yìí, wọ́n wá tí gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ bá a ṣe ń ju igbá sínú odò, tá a sọ wípé omi tí ń bẹ lọ́nà jíjìn, mo fẹ́ lọ́ọ́ fa omi jáde, nítorí pé omi tí ń bẹ ńbẹ̀ ọwọ́ ọwọ́ ò lè tó, àlọ́gbọ́n tá a fi lè fà á jáde. A wà lọ mú gbá, a wà jù sínú rẹ̀. Ẹ mọ̀ wo mọ́tàlù dáadáa tí Ọlọ́run bá gbé kalẹ̀ sí i. Nígbà bá wá ju igbá ní sínú omi, Lérí àǹfààní wípé okùn ń bẹ lọ́wọ́ wa, a fẹ́ fà padà wá sókè. Ntí bọ́lá wọn bá ṣe gbáyà yìí kalẹ̀ fún wa nù ni ká lè ronú sírú ètekéte ọgbọ́nkọ́gbọ́n táwọn ìṣí tá à ń sọ yìí tí wọ́n ń lò. Àwọn ni wọ́n mókùn dání, wọ́n fagbára wọn mókùn dání, wọ́n wá ju igbá ní sínú odò. Òun ní kéèsì wọ́n á wá lọ gbétékété dé kalẹ̀ lọ́la wípé àwọn ni wọ́n ní adájọ́, àwọn ni wọ́n ní lọ́ọ̀yà àgbà, lọ́ọ̀yà tí ń bẹ nílùú, tó já sí wípé kò sí bí justice ní ṣe lè mọ núrò tó lọ́ọ̀yà tí wọ́n jẹ́ ń tiwọn, wọ́n á borí ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Kò sọ́gbọ́n tí wọ́n lè dá tí a lè tí adájọ́ lè dá tó fi lè bọ́ lọ́wọ́ wọn. Wọ́n ní lọ́ọ̀yà tó gbóná, tó mọ̀rọ̀ sọ dáadáa, tó sì mọ̀rọ̀ tó ọ̀rọ̀ gbé kalẹ̀, tó gbé tó bá déwájú adájọ́ yóò darí ọ̀rọ̀ fún wọn ni. Ọlọ́wọ́n bá wá ní àwọn ìṣekánù tòdì ló bí ha ẹ wàá gbé kéèsì ní jìbìtì tẹ́ ẹ ṣe, olè tẹ́ ẹ jà, owó tẹ́ ẹ fi ẹ̀rú fi gbé, tẹ́ ẹ fọgbọ́n ètekéte tẹ́ ẹ fi gbé, tẹ́ ẹ fi jalè rẹ̀, tẹ́ ẹ wá mọgbọ́n tẹ́ ẹ lè dá sí tí owó ní tí ó fi di tíín. Ẹ wà lọ bá dájọ́, ẹ wà mọ̀ wá sọ pé lágbájá lágbájá ó mọ̀ ṣe jìbìtì fún wa, ẹ̀yin ló ń jìbìtì, ẹ máa polówó ló ń jìbìtì. Wọ́n wá darí ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ adájọ́, wọ́n wá mọ̀ wá fà adájọ́ nì náà, òun náà wọ́n mọ̀ wá ní ìrẹ́ mẹ́rin tiẹ̀ wá, tibí náà mẹ́rin tiẹ̀ wá. Ń já sí wípé ọlọ́wọ́n bá látara àyà yìí, ó ń pè àwọn lọ́yà, àwọn àvòká ohun òpùrọ́. Ọlọ́wọ́n bá fẹ́ bá sọ̀rọ̀ ní àwọn àvòká olóòótọ́ tó já sí wípé kéèsì tí ẹ gbé lọ́dọ̀ wọn, kéèsì òótọ́ nìkan làwọn ń ṣiṣẹ́ lérí rẹ̀ láyé wọn. Ah, dásákì àwọn lọ́yà ni àwọn ẹni ọlọ́wọ́n bá nù, àwọn ẹni tí ń fẹ́ kó òótọ́ kó rinlẹ̀ lérí ilẹ̀ àwọn wọn nù. Ọlọ́wọ́n bò bá wọn ní sọ̀rọ̀ nítorí pé kò sí bá ṣe ṣe ilé ẹjọ́ yóò máa lo lọ́yà náà ni. Àmọ́ ẹ̀yin lọ́yà olóòótọ́, ẹ̀yin lọ́yà tẹ́ ń dìfẹ́ǹdì òótọ́, tó já sí pé tó bá ti dọ́dọ̀ yín, ẹ béèrè àlàyé ọ̀rọ̀, tẹ́ ẹ bá róòótọ́ lọ́dọ̀ ẹni tí ó gbọ́rọ̀ wá, ìgbà nílẹ̀ tó dìde pẹ̀lú rẹ̀ wípé màá dìfẹ́ǹdì ẹ̀ débi tí òótọ́ rẹ̀ ó ti hàn. Ẹ̀yin ni dansaki yín, Ọlọ́run ọba kó kún yín lọ́wọ́, Ọlọ́run ọba kó jẹ́ mọ́ rí ṣe. Àmọ́ ẹ̀yin lọ́yà òpùrọ́, ẹ̀yin lọ́yà oníjìbìtì, ẹ̀yin lọ́yà tí wọ́n á dé tí wọ́n á sọ̀rọ̀ fún yín tẹ́ni ṣàṣàlàyé bí rọ́nà ṣe lọ fún mi, ṣàṣàlàyé ète tó fi rówó náà kó, ṣàṣàlàyé gbogbo ọgbọ́n rékèrèkè ète tó gbé kalẹ̀ tówó ní fi tó fi dọ́wọ́ rẹ̀, ṣàti ṣàlàyé rẹ̀ fún mi. Ọmọ olè, ọmọ jìbìtì tó yẹ pé àgbẹ̀ tìmẹ́wọ̀n tá a fi rówó gbà lọ́wọ́ rẹ̀, ìwọ gangan lọ́yà, ìwọ gangan olórí adájọ́, ó wá ń dìfẹ́ǹdì irọ́, wá ń dìfẹ́ǹdì olè. Àyìn lọ́wọ́ bá ń ké pè yí o. Ọlọ́wọ́n bá ní wọ́n tún di lùú bí i ìlànà hókàmí, ẹ wá ti ọ̀rọ̀ yìí gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sọ́dọ̀ adájọ́ pẹ̀lẹ́tẹ̀ pẹ̀lú ọgbọ́n kínní litakulu fariqan min amwalin nasi bil ithmi. Àníyàn wo lẹ fẹ́ fi gbọ́rọ̀ nì lọ́sọ́dọ̀ adájọ́? Òun ni wípé kẹ́ ẹ bá a lè jẹ owó àwọn ènìyàn, kẹ́ ẹ lè kó apá kan nínú owó àwọn ènìyàn. Fariqan ọlọ́wọ́n bá tún lù lérí ìtumọ̀ wípé kíta àtàn báàsì kan nínú owó àwọn èèyàn, àmọ́ lọ́wọ́ wá lo farik kẹ́ ẹ fi wo bó olówó ní ṣe tó, kẹ́ ẹ fi wo bó ní olè, àwọn olè, àwọn professional olè nù. Àwọn ọlọ́wọ́n bá ń dojú ọ̀rọ̀ kọ ni wọ́n sì pọ̀ láyé wa lásìkò wa sí i. Àwọn lọ́yọ̀ ń jìbìtì náà sì pọ̀ pẹ̀lú wọn. Tó pé ńgbọ̀ bá dé wọn ni ó ṣàlàyé bí olè náà ṣe lọ́gbà fún wa. Àwọn náà wá mète táwọn wá dá, táwọn ó fi gbowó nì, táwọn ó fi lè confirm pé owó nì kìí ṣe tẹni tó lówó mọ́. Àwa gbàlàyé o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní nígbà tó ṣẹlẹ̀ sáwọn sàábé méjì kan tí wọ́n kọjọ́ wádọ̀ rẹ̀, Ànábì ní tọ́ Kò sí ní tèmi lè ṣe. Ní tó ṣe ní wípé ẹjọ́ tẹ́ ẹ bá kó wádọ̀ mi, eré ẹ̀ ni màá ṣèdájọ́ sí. Màá wo ohun tẹ́lẹ̀ yìí sọ, màá wo ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí bá sọ. Eré ọ̀rọ̀ yín ni mo fẹ́ ṣèdájọ́ sí nítorí pé mo ti ń bẹ́nu àmì kọ̀ọ̀kan sí mọ́ kọ̀rọ̀. Ó gbálàyé. Ìwọ tó gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sípò pé àbúrò àti Ọlọ́run wọn jọ ń ṣèdájọ́ ayé ni, wàá gbálàyé ọ̀rọ̀ ànábì o. Ànábì ní tí ó ṣẹlẹ̀ ní kọ̀rọ̀ mi ò mọ̀ o, bí nǹkan ṣe ṣẹlẹ̀ sí mi ò mọ̀ o, èyí tẹ́ ẹ bá sọ fún mi lọ́rọ̀, eré ẹ̀ ni mo dúró sí, eré ẹ̀ ni mo mọ̀ o, ni màá sì fi ṣèdájọ́ o. Àmọ́ ẹ wá gbọ́, ẹnikẹ́ni nínú yín tí mo bá fi lè gbé ẹ̀tọ́ ọmọ làkejì rẹ̀ fún tó sì gbà tó jẹ́, kọ́mọ̀ pé iná lòun ń jẹ o, òun jẹ nǹkan méjì o. Bó bá rò wípé òun ti ilé ẹjọ́ ti dájọ́ fún mi, ó sì ti gbé ọ̀rọ̀ ni, ó ti di tèmi, gbogbo ohun tó bá jẹ́ ń bẹ̀ iná lòun jẹ. Ìdí nu táwọn àfáà tẹnu wọn fi kò sí wípé ìdájọ́ adájọ́ kò sọ haramu di halal o. Adájọ́ ti dájọ́ fún mi nígbà tá a lọ sí ilé ẹjọ́, tá a lọ sí tribunal, èmi ni wọ́n ní mo ní nǹkan tó sì já sí wípé lérí òótọ́ ìwọ kọ́ ló ní. Ẹ lọ́ọ̀yà rẹ, àvókà rẹ, òun ló mọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀ ń dùn bélébélé, lẹ́jọ́ palẹ̀ mọ́ ètekéte irọ́kírọ́ lẹ́ fi lọ gba owó ní lẹ́ fi sọ di tìyín. Ẹ gbọ́ dáadáa o, gbogbo ohun tí wọ́n bá gbé lẹ́jọ́ tí wọ́n bá là fún yín kò sọ́wọ́ ònídìí tiyín níwájú Ọlọ́run o. Nítorí wípé irọ́ lẹ yí títí lẹ fi gbà á, gbogbo ohun tẹ́ ẹ gbà ní irọ́ ló bá dé, gbogbo jíjẹ tẹ́ bá sì jẹ iná lẹ̀ ń jẹ sínú. Iṣẹ́ kan nu tí Ọlọ́run ọba tó fẹ́ dojú ọ̀rọ̀ kọ nínú àwọn tí ń gbọ́rọ̀ ọ lọ bá dájọ́. Tó Ọlọ́run ọba sì yàn ẹ̀yán eléyìí sọ́tọ̀, léyìí tó ti já sí wípé òun náà ń bẹ nú àwọn ẹni tí ń jẹ owó ní pẹ̀lú jìbìtì pẹ̀lú ẹ̀rú ni o, àmọ́ lòun wá yàn yẹn tiẹ̀, ó wá dojú ọ̀rọ̀ kan òun lọ́tọ̀ nítorí pé tiẹ̀ ó burú, tí wọ́n burú, tí wọ́n worse, torí pé ìpele méjì lòun gbà á jalè, ìpele méjì lòun gbà á ṣe jìbìtì. Èyí tó wá burú ń bẹ̀ ni wípé òun tiẹ̀ ìtí wọ́n á ń sọ jìbìtì dòfin, ìsọ jìbìtì dòfin, ìlò òṣèlú fi gbámọ̀ òlú lójú. Àwa la wà ń bẹ̀ lónìí, kí ló lè fi wá ṣe? Wíwà ń bẹ̀ wá lónìí, àgbà owó ní àgbà mọ́ ọ lọ́wọ́ ni, tí ò sí ní tó fẹ́ sọ, tí ò síbi tó fẹ́ gbà, tí ò sí ní tó fẹ́ sọ, tí ò sí ní tó fẹ́ gbà. Níta sì fi ń ṣèlú lọ́jọ́ lọ́jọ́ wà ní Kùránì ti parí ọ̀rọ̀ lérí yín o. Kùránì ti parí ọ̀rọ̀ nípa yín, ẹ padà ẹ̀yìn. Ó ní lọ́ọ̀yà tó gbóná, George Justice ti ọmọ ìlú ẹni, ẹ̀gbọ́n rẹ ní. Ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́ o. Gbogbo àwọn owó kówó tẹ́ ẹ ti jẹ, gbogbo àwọn mẹ̀kúnnù tẹ́ ẹ ti gbá lójú, gbogbo àwọn olówó tẹ́ ẹ ti gbé tì mọ́ lérí owó wọn, lérí ẹ̀tọ́ wọn, lọ́la wípé ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ lófin. Ọlọ́run pè yín ṣàkíyèsí o, ànábì sì ń pè yín ṣàkíyèsí o. Gbogbo ohun tẹ́ ẹ jókòó tì tẹ́ ń jẹ ni tẹ́ ń sọ pé ilé ẹjọ́ ló ṣe ló dájọ́ fáwọn, ẹ̀yin náà sì lẹ́jọ́, ẹ̀yin náà sì lélẹ̀ ẹjọ́. Fíkà al-khisamu wa anta al-khasimu wal-hakamu. Ìrẹ́ náà la dájọ́, ìrẹ́ ló sì kẹjọ́ lọ bá dájọ́. Ọlọ́run kó bá tún lu wa ṣe o, Ọlọ́run kó bá tún lu wa ṣe o. Bó ṣe ń ṣẹlẹ̀ ní ìnáà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà o, tó já sí wípé àwọn tó ní òṣèlú, àwọn tó ní ìjọba, àwọn náà ni wọ́n jó lórí oúnjìbìtì o. Àwọn náà lẹ́ẹ̀dẹ́ bá délé ẹjọ́, àwọn náà ní justice o, àwọn náà sì tún ní lọ́ọ̀yà lẹ́ẹ̀kan náà o. Ọ̀nà wo làwọn ọmọ ìlú fẹ́ gbà láàrin wọn? Ọ̀nà kanu tí a lè gbà tó àyà yìí, ó sì lọ bẹ́ẹ̀, ó sì bá túmọ̀ mu, ó sì bá ń tọ́lọ́wọ́n bá fẹ́ sọ fún wa ń bẹ̀ mu. Ọ̀nà kejì tí a tún lè gbà tú Ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí tọ́lọ́run bá ń sọ wípé watudilu biha ilal hukami litakulu fariqan min amwalin nasi bil ithmi. Ẹ lọ jí owó, ẹ lọ ṣe jàǹbá tí ẹ gbówó olówó, owó mẹ̀kúnnù àbówó olówó abánitẹni tó tún lówó náà ni. Nígbà ó wá rí wípé owó nì kò ṣeé gbé lọ báwọn, jìbìtì ni ò ní yàn ọ́ tó bá fẹ́ ṣe ẹ pé kí ni ó wàá ṣe? Tudilu biha ilal hukami, yóò wá kówó yìí lọ fáwọn adájọ́, yóò wá sọ fún àwọn adájọ́ wípé tọ́ ẹgbà yìí, ẹgbà yìí, lẹ́ni tí fi ń fún ọ lówó ẹ̀yìn, lẹ́yìn tó fi ń kíni tó ń fún àwọn adájọ́ lówó ẹ̀yìn, ó fún lọ́ọ̀yà lówó ẹ̀yìn, ó fàdájọ́ lówó ẹ̀yìn níyebíye, tó sì níwà tó sì ti mọ̀ wípé ẹni tó ń gbé wá ìkékù ṣe tòun tẹ́lẹ̀, àwọn adájọ́ sì ti gbowó, bó fẹ́ bó kọ̀, òun náà ni wọ́n á ṣe, wọ́n á pẹ̀jọ́ fún, tó gbẹ́ ẹni tó lówó ò ní lè sanrúfẹ́ owó tóun lọ san fáwọn adájọ́ ni tóun lọ fún wọn. Bó sì ṣiṣẹ́ wà kí ìsìlámù tó dénú, àwọn jàìlí lásìkò gba jàìlíyà, ẹni táwọn mọ̀ ọ́n ṣe dáadáa nù, ká lọ sanwó ẹ̀yìn fádájọ́, kádájọ́ bá a fi lè ṣe ìdájọ́ fáwa sí àǹfààní tiwa. Ǹjẹ́ ọ̀nà kejì tí àyà yìí tó tún ń lọ fún ni wípé ẹ̀yin tẹ́ ń ṣe jìbìtì, tẹ́ ń jẹ́wọ́ àwọn èèyàn níjẹkújẹ, tẹ́ wá ń kó ẹjọ́ lọ lé ẹjọ́, tí ẹ ti wá lọ bribe àwọn adájọ́, ẹ ti bribe àwọn lọ́yà kí wọ́n bá lè ṣèdájọ́ fún ọ lérí owó tó o jí, lérí jìbìtì tó o ṣe. Ọlọ́run bá sọ fún ọ pé mọ̀ pé gbogbo olè tó o jà ní, gbogbo lọ́yà tó o lọ pè, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé la'ana Allahu rashi wal murtashi wal ra'ish. Ibi Ọlọ́run, ìyà àjẹjẹ tán tàtọ́dọ̀ Ọlọ́run kó máa bá ta ni àrọ́ṣí, ẹni tí ń fúnni lówó ẹ̀yìn, alimúrítàṣí, ẹni tí ń tọrọ wípé ẹ fún mi lówó ẹ̀yìn, àrọ́ìṣ, ẹni tí ń ṣiṣẹ́ láàrin wọn wípé gbé síbí, gbé sọ́hùn, torí pé òun náà gbà ń bẹ̀, tìyín náà gbà ń bẹ̀, tìbí náà gbà ń bẹ̀, gbogbo ohun tó bá ti jẹ́rù láyé, láàánú Ọlọ́run kó máa bá gbogbo wọn. Ànábì ti parí ọ̀rọ̀ lérí ẹ̀. Ànábì parí ọ̀rọ̀ tán, Kùránì wá rèé níwájú gbogbo wa, tọ́lọ́wọ́n bá fi wá gbọ́rọ̀ yín sí ojú ayé clear wípé kẹ́ ẹ máa gbọ́ o. Wàtúndínlù biha ilal hukam, ẹ máa wá lọ fún àwọn adájọ́ lówó nítorí wípé kí wọ́n lè ṣèdájọ́ lérí àǹfààní tiyín, lérí ntẹ́yìn ń fẹ́, bẹ́yìn bó ti ṣe wù ẹ̀yin kó rí bẹ́ẹ̀ nílé ẹjọ́ ò rí. Ẹlòmíì kó tó délé ẹjọ́ ló ti ní ẹjọ́ ti parí, àwa ti yanjú èyí o, àwọn tó kù kán máa lọ, kán máa lọ gbọ́n tí ó ṣẹlẹ̀. Ah, inna lillahi wa inna ilaihi raji'un. Òun ti parí ẹjọ́ láì rojọ́, nítorí wípé n tá a fi ń rojọ́ ó ti kó o kalẹ̀. Èyí tí yóò fi darí gbogbo àwọn adájọ́ wá sí eré tóun ń fẹ́ ó ti gbé kalẹ̀. Tó nídìí èyí kò sí ní tó kù tó fẹ́ sún rẹ̀ mọ́. Ǹjẹ́ àyà wa lónìí, Ọlọ́wọ́n bá ń sọ wípé litakulu fariqan min amwalin nasi bil ithmi wa antum ta'lamun. Gbólóhùn yìí ó ṣe pàtàkì, wa antum ta'lamuna, ó yẹ ká yàn yẹn, nítorí wípé ó lè wáyé ká ló lé ẹjọ́ kọ́rọ̀ mọ́ clear, kó wá jẹ́ sí pé ńgbà tí wọ́n dájọ́ títí títí, wọ́n wá ṣẹlẹ̀ wípé àwa la wá borí nínú ẹjọ́, èyí tí wọ́n kó lé wa lọ́wọ́ àmọ́ ń pẹ̀, àmọ́ bó ṣe jẹ́. Èyí tí èèyàn ò bá mọ̀, Islam ò fọ́ọ̀sì wa lérí ẹ̀. Islam ò sì níbàwí tí ń bá wa wí lérí ẹ̀. Ń tá ń fà ní ìgbà tí fanfa táwa fà táwa fà, adájọ́ wa ṣẹjọ́ dá n tó wá gbélé wa lọ́wọ́ kọ́ ni tiwa tọ́ bá a láì fi Ọlọ́run ọba foríjì èyí o. Àmọ́ kó tó lélẹ̀ ẹjọ́ ló ti mọ tó kó lọ, kó o sì ti mọ tó ṣe, o sì ti mọ ìpín tó béèrè, o sì ti mọ tó ti pín fádájọ́, o sì ti mọ ìpín tó ti pín fún lọ́ọ̀yà tí wọ́n wá pín títí títí tí ó wá jẹ́ sí wípé ìwọ náà ni ó wá borí. Ní àsìkò wọ́n ti mọ gbogbo ohun tó ṣẹlẹ̀, o sì ti mọ wa antum ta'lamun, ẹ̀yin náà sì mọ gbogbo ọ̀rọ̀ yìí ní fínífíní, àtẹ̀yìn àti lọ́ọ̀yà, àtẹ̀yìn àtàdájọ́, gbogbo yín lọ̀rọ̀ yìí ṣe yé, gbogbo yín lọ̀rọ̀ yìí yé, ó sì yé yín dójú ẹ̀ lérí wípé òpùrọ́, oníjìbìtì, olè náà ní gbogbo yín. Ọlọ́wọ́n ọba ó pè yín ṣàkíyèsí o. Ọlọ́wọ́n ọba ó fún yín lálàyé o. Ń jẹ́ pé nígbà tí Ọlọ́wọ́n ọba tó mú ìbẹ̀rẹ̀ áyà wá fún wa tó sọ pé wala ta'kulu amwalakum bainakum bil batil, ẹ ṣàbójútó owó yín láàrin ara yín, ẹ má jẹ́ kówó olówó wọnú yín ní owó yín gbọ̀nà ẹ̀rú, gbọ̀nà olè, gbọ̀nà jìbìtì, gbọ̀nà rìbá, gbọ̀nà kọ́nà, gbọ̀nà tí ò dáa. Ẹ jẹ́ kí wọ́n bá ohun tẹ́ ẹ bá ní láyé kójú owó tó mọ́, kójú owó tó clean. Kẹ́ mọ̀ wípé ẹ̀tọ́ yín nìkan lẹ̀ ń jẹ, tó gbogbo ẹni bá ti jẹ haramu ó dojú ayé rẹ̀ kó dònú. Ọlọ́run bá wá fún alápèjúwe kan léyìí tó wọ́ọ̀sì jù lọ́nà tá à ń gbà jẹ owó, tó jẹ́ sí wípé ìjẹ owó ọmọlàkejì gbọ̀nà méjì, gbọ̀nà ẹ̀rú fi gbé fi fà wá sílé ẹjọ́, ó wàá tó àfọ̀nà jìbìtì nílé ẹjọ́, ó wàá fọwọ́ ọlá gbá a lójú, ó wàá fi bó o ṣe tó fi hàn, ó tún á ṣìjọba lọ́nà. Ìgbà míì wọ́n á tún ṣìjọba lọ́nà nígbà tí ìjọba ò bá mọ̀ wípé àwọn ń jìbìtì làwọn eléyìí. Agbọ́ tàwọn tí àti adájọ́ àti lọ́ọ̀yà wọ́n ti mọ̀ wípé àwọn eléyìí gáǹgì olè ni wọ́n, àwọn tá ń pè màfíà olè làwọn eléyìí ń tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, àwọn tó tún wọ́ọ̀sì nù. Àmọ́ àwọn kan ń bẹ tí adájọ́ ò mọ̀ wípé gáǹgì ni wọ́n, tóun kàn rí wípé wọ́n gbẹ́jọ́ wá sọ́dọ̀ tòun, àmọ́ wọ́n ti bribe òun náà, òun náà ti gba bribe. Adájọ́ ń jìbìtì lòun náà. Àwọn ni Ọlọ́run bá dojú ọ̀rọ̀ kan wípé gbogbo yín owó tẹ̀ ń kó jọ ni owó tí ó padà sun yín níná ni o, owó tí ẹ ti bá rí ìpalára ní ìláyé, ẹ sì rí ìpalára lérí ẹ̀ lálẹ́ kìyàmọ̀ ni o. Ǹjẹ́ ẹ já tọ́jú àyà yìí ká mọ̀ wípé àyà ńlá ni o. Àyà náà là ń lò fún gbogbo nǹkan láyé tó jẹ́ jìbìtì, tó jẹ́ gbogbo ọ̀nà tá à ń gbà fi jẹ owó ọ̀nà ẹ̀rú. Ọlọ́run ṣe wọ́n bá owó tó bá fún wa lówó halali wa o, mọ̀jà jẹjẹkújẹ mọ́ èyí tó bá fún wa o, mọ̀jà jìbìtì sí adó jìbìtì láyé o, ká wá lọ pàdánù ní alkiyama. Ǹjẹ́ gbogbo wọn báyìí tí a wí lọ́jọ́ tòní o, Ọlọ́run jẹ́ wúlò fún wa o, jẹ́ wúlò fún gbogbo ẹni tí ó máa gbọ́ wa o, jẹ́ wúlò fún gbogbo ẹni tí ó fẹ́ lo ọ̀rọ̀ Ọlọ́run ọba tó fẹ́ fi mú ṣe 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 nílé ayé rẹ̀. Ọlọ́run á jẹ́ kí mi àtẹ̀yìn kájọ pàdé náà wà àlìjánà, àlìjánà ti Firdaus. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.